Happy birthday to you on this occasion of yours. Happy birthday to you. Many happy returns. Thomas, happy birthday to you on this occasion of yours. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you, Bro Tom, Pastor Thomas Agbudu. We love you with the love of God. We wish you long life and prosperity. May the good Lord bless you, bless your family, bless your ministry in the name of Jesus. All right. I don't know, say you will honor me this way. I don't know, say you will honor me this way. I don't know, say you will honor me this way. As you honor me this way. Thank you, Jesus. I never know. I don't know, say. I don't know, say. I don't know, say you will honor me sharp, sharp. I don't know, say you will honor me sharp, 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 sharp. I don't know, say you will honor me sharp, sharp. As you honor me this way. Thank you, Jesus. I never know.
I don't say you wanna be this way. I don't know say you wanna be this way.
I don't know, say.
I don't say you wanna be this way. Wanna be this way. Thank you, Jesus.
Oh yeah, for all you have done, I will sing hallelujah. For you are doing,
I will sing hallelujah.
For all you will do,
I will sing hallelujah.
For all you have done,
I will sing hallelujah.
For you are doing,
I will sing hallelujah.
For all you will do,
I will sing hallelujah.
Sing hallelujah.
Sing hallelujah.
Ask Thomas mi àtàtà Agudu, ọkọ tèmi tọpẹ́, ọkọ tèmi tèmi mi, ọkọ tọpẹ́ onítèmi àtàtà, ó di ilé ọlọ́lá. Bàbá Matthew, Bàbá Emmanuel, Bàbá Michel mi àtàtà, Bàbá Trekker, Big Brother wani, Brother òyìnbó ọlọ́lá, ọkọ tọpẹ́ tọpẹ́ tọpẹ́, òjíṣẹ́ Ọlọ́run o. Thomas ó mú rẹ látinú ìrà wá. Ó fẹsẹ̀ rẹ sórí àpáta, ó forin dídùn sí ẹ lẹ́nu. Uncle Tom, orin ayọ̀ hallelujah. Uncle Tom, ó mú rẹ látinú ìrà wá. Ó fẹsẹ̀ rẹ sórí àpáta, ó forin dídùn sí ẹ lẹ́nu. Ẹ wo àwọn eléyìí ṣèyàn ṣèyàn o, wọ́n ṣèyàn ṣèyàn.
Ṣèyàn ṣèyàn.
Àwọn eléyìí tọ́jú tọ́jú wa.
Wọ́n tọ́jú tọ́jú.
Wọ́n spẹ̀ndì spẹ̀ndì gangan.
Wọ́n tọ́jú tọ́jú.
Àwọn eléyìí ṣèyàn ṣèyàn o.
Wọ́n ṣèyàn ṣèyàn.
Àwọn eléyìí tọ́jú tọ́jú wa.
Wọ́n tọ́jú tọ́jú.
Àwọn eléyìí spẹ̀ndì spẹ̀ndì gangan.
Wọ́n ṣèyàn ṣèyàn.
Oh yeah, I want to pray for you. I want to pray for you. Uncle Tom, ṣé make I pray for you? Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀. Uncle Tom ò ní rí kú aya.
Ò ní rí ikú ọmọ. Uncle Tom ò ní fàìsàn ló gbà. Ọ̀tá ò ní rẹ́yìn rẹ. Mercy go speak for you, sir. Favour go speak for you. Oya, arise and shine, for the light has come. Ẹ bá mi kí Uncle Tom. Amen, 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 amen.